Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní ká sọ happy new year o, gbogbo àwọn èèyàn wa o, ká kàn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ká wá mórí wọlé gẹ́gẹ́ bá a sọ pé a ó padà sọ̀rọ̀, a ó padà jáde. Ṣùgbọ́n kí ni ohun tí ó ṣẹlẹ̀ lónìí ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àdúrà àpapọ̀ ọlọ́dọọdún tó ti wáyé? Kí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sọ nípa àwọn èèyàn wa tọ́rọ̀ kàn? Ẹ jẹ́ ká jọ fetí gbọ́.
Innocent souls were lost.
Adam.
Ọlọ́run were lost. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o. Quite a number of people, they've been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done." Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial. So, people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Kábíyèsí o.
35
Ní sùúrù. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ ní òní rèé láàárọ̀ yìí. Wọ́n ní ọmọ 35 ló ṣaláì, ló kú ní fọ̀nàfọ̀nṣù. Wọ́n ní ibùdó gan tí gbogbo Nàìjíríà, gbogbo abẹ́ẹ̀gbọ́n, bóyá ká tuntun play, tí wọ́n bá sọ wípé wọ́n fẹ́ justice, tí wọ́n bá ní wọ́n ní ṣe justice, Ọ̀yọ́ State máa ṣe. Wọ́n ní these people must, under must, wọ́n máa face trial. Mo ń bọ̀ ná. Ẹ jẹ́ ká wá máa play ẹ̀, ká wá máa analyze ẹ̀. Ẹ jẹ́ ká máa play ẹ̀, ká máa analyze ẹ̀. Mo ń bọ̀. Èmi ò mọ bá a ṣe débi tá a dé báyìí wọ̀ lọ.
Were lost.
Ní sùúrù jàre. 35.
10 souls were lost.
35 souls were lost.
Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o.
Àmín.
Quite a number of people, they've been reaching out to me.
Gómìnà fi dá wa lójú pé àwọn èèyàn ti wá ń reach out sáwọn nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ yẹn, Gómìnà Ṣèyí Mákindé pé tọ̀, gómìnà, nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣẹ̀bi wọn, kì í kú ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ oore náà fẹ́ ṣe. Irú ẹ̀ ṣẹlẹ̀ l'Anambra, irú ẹ̀ ṣẹlẹ̀ l'Àbújá, tí kì í ṣe pé irọ́ tí gbogbo wa sì mọ̀.
Saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT.
Ó ṣẹlẹ̀ l'Àbújá.
Nobody went to jail.
Kò sẹ́ni tó lọ sẹ́wọ̀n.
Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done."
Gómìnà wa fi ń dá wọn tó lọ ń bá wọn wípé Ọ̀yọ́ State ni wọ́n ń pe ibi táwọn wà yìí, pé kì í ṣe Anambra, kì í sì ṣe Àbújá. Wọ́n ń sọ níta gbangba ọ̀pá àwọn èèyàn wá ń bá wọn o. Ọlọ́mọjà ṣoore ṣe, àfi bí ẹni wípé ẹni tá a fẹ́ mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń fi epo rárá, bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá ń ṣọ̀rọ̀ wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá kó tún gbóhùn sókè sí ká gbọ́n tí wọ́n fẹ́ sọ.
Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it.
Ó dàbí pé sitting wà lọ́la bí Tuesday. Wọ́n wá ń kọjú sí àwọn tó jẹ́ judiciary, wọ́n wá ń sọ fún wọn wípé tọ̀, ẹ̀yin judiciary o, ó lóun ò ní problem tó ẹ pọ́n bá fẹ́ gba bail wọn o, kán sì kúrò ń bẹ̀ náà, kán máa tibẹ̀ lọ máa jẹ́jọ́, ṣùgbọ́n pé wọn ò ní jẹ́jọ́ yẹn, onírọ́ ni.
But trial, the people must go on trial.
People must go on trial.
So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Entire country.
Kí kábíyèsí o.
Wọ́n ní even though gan tí gbogbo Nàìjíríà tí wọ́n bá sọ pé wọn ò ní ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn, pé tìpínlẹ̀ Ọ̀yọ́ á yàtọ̀. Àwọn ò ní nǹkan púpọ̀ tá a fẹ́ sọ jù wípé ká ní kí Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jèbùrẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ṣe rí tẹni tó dé la rí lónìí, àmẹ́ni tí ó kàn lọ́la. Ìdí nìyí tó fi dáa pé tó o bá ti ń gbẹ́ kòtò fọ́tẹ̀ mọ́gbẹ̀jì, àkàn advice ni o, tó bá dọjọ́ iwájú ó lè ṣe onítàn ní ó kú bẹ́ẹ̀. Oore wọ́n máa fi affect nǹkan tó ṣẹlẹ̀ yìí, oore tán fẹ́ ṣe yìí tọ́mọ aráyé ti sọ dibi mọ́ wọn lọ́wọ́ ẹ̀, ó máa fi affect a lot of people tó yẹ kán ṣoore fún. Ẹ̀yin náà ẹ wo December yìí, incident tó ṣẹlẹ̀ yẹn ló cut down a lot of giveaways táwọn èèyàn fẹ́ ṣe fún àwọn èèyàn, tó pé willingly from the bottom of their heart wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn náà wá wò pé rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní à lórí owó mi, lórí sweat mi, lórí akitiyan mi, lórí ìfẹ́ tí mo ní sẹ́lòmíì. Fẹ́ràn ara rẹ gẹ́gẹ́ bí ara rẹ náà ju ara rẹ lọ. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní káwọ́ kò kó dáwọ́ wọn padà sí inú àpò. Irú ìkan lára àwọn mọ́mì wa ní courtroom yìí, mọ́mì Ìdùnnú Homes and Properties, rice wọ́n ti já rice, wọ́n ti dì í, wọ́n ti di gbogbo ẹ̀mí, èmi ò náwó sí i mọ́.
Bí nǹkan bá ṣe ní ìyá alájẹ lórúkọ mi, adájọ́ àgbà, mi ì fẹ́ káwọn aráyé fi nǹkan mi kún. Mi ò lọ́wọ́ ń bẹ̀ mọ́. Ẹ wo àwọn tí ìbàjẹ́ àǹfààní ohun tó fẹ́ há àtọwọ́ tó fẹ́ fún wọn. A mọ àníyàn àwọn pípò yìí. Kì í ṣe wípé búburú náà fẹ́ ṣe. Ẹ wo principal ọlá wípé Oríyọmí Hamzat kò kéré nínú ayé. Ọlá ẹ̀ òun náà fi pè é lẹ́sẹ̀kẹsẹ̀ tó ní àkòsí wàhálà, kò burú, ẹ máa bọ̀. Omi Abọ́sẹ̀dé Táíwò, God bless you ma. Àkú àlàjá ọdún. Ẹ wá wo ibi tí gbogbo ẹ̀ wá já sí lọ́jọ́ tòní. Ẹ wo ibi tí wọ́n ti ṣe kérésì, ẹ wo ibi tí wọ́n ti ṣe ọdún New Year. Ìtẹ́ èèyàn ò rò kó má bá ń tà ń rò jẹ́. Ṣèyí Mákindé, Gómìnà Ṣèyí Mákindé, máa fẹ́ kẹ́ ẹ ní sùúrù gan sir, Your Excellency, ẹ má bínú o. Èyí mọ̀ pé kò sí third time mọ́. Ṣùgbọ́n bá tó ṣe dáadáa, orúkọ ẹ̀ ò ní parẹ́. Àní ọba tó tún ṣe tó ṣe tó tún kù díẹ̀ káàtó, orúkọ rẹ̀ ò mà ní parẹ́ bí ò tiẹ̀ sí sáà kẹta mọ́. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣe eré, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣe eré. Jẹ́ ká ṣe dáadáa o, nítorí òní kan, nítorí ọ̀la ni. Kó tó di pé ẹ di gómìnà, ẹnìkan ti di gómìnà, àwọn kan ti di gómìnà, àwọn kan di gómìnà kẹ́ ẹ tó di gómìnà tí wọ́n kọ́kọ́ lo odidi ọdún 8 tí ò ṣẹlẹ̀ rí, tàbí tí gbogbo èèyàn pè ní kò ṣẹlẹ̀ rí. Àkànjí Ìbẹ̀rù, Àkànjí ọmọ ọlọ́dún 8, ọkọ Fúlọ́rí, Ajímọ̀bí. Excuse me sir, níbo la Ajímọ̀bí wà lónìí? Of blessed memory. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àìṣedédé ara ayé ni mò ń mú ní rántí ará ọ̀run. Excellency sir. Àìṣedédé ara ayé sà ló máa ń múni rántí ará ọ̀run. Ah, Ajímọ̀bí ga o. Ẹni àjọṣe ànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọṣe ní o lè dọ̀la ká má rí mọ́. Adúpẹ́ o, torí kò gbowó kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ wa. Kó tó dá wa sí o, kò gba nǹkan lọ́wọ́ wa. Bíbélì sọ pé ó ní ẹ bẹ̀rù ẹni tó lè, ẹ má bẹ̀rù ẹni tó lè pa ara, ẹ bẹ̀rù ẹni tó lè pa ẹ̀mí. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Bàbá wa Ọlálérè Ọlákùlẹ́yìn, tí wàá máa wò wá ràn ni. Bàbá Ṣèyí Mákindé, ẹ dẹ̀lẹ́ o, ẹ calm down. Bí èèyàn bá ní kéèyàn wo bí ejò bó ṣe gùn tó kóun bẹ, èèyàn mọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ bá sì mọ́ fìyà Oríyọmí Hamzat jẹ Queen Naomi àti principal. Ẹ rántí wípé Oríyọmí Hamzat nígbà kan wà tẹ́ ò tí ì sí lórí àlééfà. Ṣé ẹ rántí àwọn iṣẹ́ náà, àwọn iṣẹ́ kan tí ń jẹ́ fún yín kẹ́ ẹ lè dépò tẹ́ ẹ dé yìí? Olóṣèlú pọ́nbélé ni mí tó di kọ́ grassroots bàbá tó sì jọ yé wa. Ó gbaṣẹ́ yẹn fún PDP against APC kẹ́ ẹ lè débẹ̀. Lóòótọ́ láwọn kankan tẹ́yìn náà ṣe tẹ́ ẹ fi san rẹ̀, àmọ́ ṣá, Yorùbá sọ wípé ìbẹ̀rẹ̀ kò kí ń ṣoníṣẹ́, ẹni tó bá forí tì dópin ni. Ṣé ẹ rí ẹ lóòótọ́, ẹ mọ̀ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe assist ẹ̀ nígbà tí iléeṣẹ́ ìjóná gbogbo ẹ̀ ìyẹn kò wá mì wípé àwọn others náà ní wá láti wá máa gbẹ́nu sí máìkì ń bẹ̀ pé àwọn lérò ń gbà láti campaign àbí contest. Tí nǹkan kan wà tó ṣe tàbí tó sọ lórí ètò nípa ìjọba, bàbá, ẹ dáríjì. Because Oríyọmí Hamzat, man of the masses ni, kò gbọ́dọ̀ sọ wípé torí òun fi sọ́dọ̀ yín bàbá, kó wá rí àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó kó má sọ, ayé apariwo ẹ̀ síta, wá ní kò kí ń ṣe a professional journalist. And journalism wa yìí, ẹ̀yin náà mọ̀ pé ó ní bá a ṣe máa ṣe iṣẹ́ ẹ̀ ló ń ṣe bàbá. Gbogbo ohun tó bá ti lè sọ, tó bá lè ṣe, tó sọ nípa ìjọba, ẹ mọ̀ wípé ní tó kù díẹ̀ káàtó ló ń fa ìdí àtọ́ka sí, ó ń pàkíyèsí yín sí ni, kì í ṣe wípé ó fún yín ní, ó fúnjọba yín ní total condemnation sir. Your Excellency, ẹ má bínú. Yorùbá bọ̀, wọ́n ní ọmọdé ò lè mórí jẹ kó mọ́ra lẹ́nu. Yorùbá náà ló sọ wípé a kì í mọ̀ ọ́n rìn kápá mọ́ kó má ṣe kí ni kó má jì. Ẹ má bínú. Ṣé ẹ ráwọn tó ti lọ, àwa bàdílé wọn kẹ́dùn, kì í ṣe kó dùn máwa náà nínú. Nítorí àwa mọ̀ lóòótọ́ wípé ẹni tó kàn ló mọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹni tó kú ti kú. A ò fẹ́ kó kú pọ̀ sí i. Àwọn àgbàlagbà ló sọ wípé orí bíbẹ́ nǹkan ni oògùn orí fífọ́. Àwọn bàbá wa náà ló sọ wípé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán, àwa sáré ju ọ̀bẹ lẹ̀. Ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe. Ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, ó ti wáyé. Ṣùgbọ́n kí irú ẹ̀ mọ̀ bá a wáyé mọ́, Your Excellency, òun ló yẹ kí gbogbo wọn jọ mójútó. Gbogbo ohun tá a bá ń ṣe, ǹjẹ́ ó a lè máa fira wa sínú position àwọn wọ̀nyí ṣá? Tá a bá lè máa fi ara wa sínú position àwọn tó fẹ́ ṣoore, tóore wá ń dibi mọ́ lọ́wọ́ yìí, bóyá a lè máa ní àròjinlẹ̀ dáadáa ju bá a ṣe ń ro yìí lọ. Ẹ jèbúrẹ́, ẹ má bínú sórí Yomi. Tó bá jẹ́ pé alágbára kan Ló wá pè yín lórí fóònù tẹ́ ẹ lè sọ nóò sí, Your Excellency, tó wá ń sọ fún yín wípé àní lálálá òun gbọ́dọ̀ gbẹ̀san lára ẹ̀kan nínú àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn. Ẹ dákun, ẹ sọ fún onítọ̀hún kó jèbùrẹ́, ẹ bá wa bẹ̀ kó jèbùrẹ́. Kẹ́ ẹ bá wa sọ fún onítọ̀hún wípé ẹnìkan ń bẹ, aláṣẹ kan ń bẹ, ọba kan ń bẹ tó ju gbogbo ẹ̀dá lọ. Ẹ bá wa sọ wípé alágbára kan ń bẹ tó jẹ́ pé agbára rẹ̀ ó ju ti ayé àti ọ̀run lọ. Ẹ jèbùrẹ́, kò yẹ kọ́rọ̀ ò le tó báyìí. Kò yẹ kọ́rọ̀ yìí kó le tó báyìí. Ṣé bí Yorùbá sọ wípé àdáṣe ní ihun mọ, ìbà ò gbọ́dọ̀ hun mọ́ ni. Ṣé bí wọ́n wá sí ọ̀dọ̀ lọ́dọ̀ Commissioner for Women Affairs Ọ̀yọ́ State? Àwọn náà, ìbéèrè wo làwọn náà béèrè? Àwọn náà sọ pé àwọn máa wà ń bẹ̀, time tó máa dé wọ́n ti jọ sọ. Àwọn náà ò sọ wípé báyìí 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 káwọ́ òdìbílẹ̀ bá lò ọ̀hún lẹ̀ bá bọ́ sí. Jẹ́rìí pàṣẹṣe ò lọ́gàá. Kábíyèsí àbúrò Olúbàdàn, àwa ń bẹ̀ yín ni kẹ́ bá wa bẹ̀ gómìnà Ṣèyí Mákindé. Ṣe rí, èmi mọ̀ pé bó pẹ́ bóyá ọba kan máa dé tí ò ní mọ Joseph mọ́. Kábíyèsí, àwa ń bẹ̀ yín ni gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run fi yín sí nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Ipò yìí ò sì wà pàmánẹ́ǹtì. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba kan ló lu ọwọ́ agbára tó wà ní ìjọba tí wọ́n rán ọmọ tó jí adìyẹ olówó òkèrè tí wọ́n rán lọ sẹ́wọ̀n ọdún 14. Lọ́jọ́ tòní, a ò ní gbàgbé ìjọba yẹn. Bẹ́ẹ̀ la sì ní gbàgbé ìjọba tó wà lóde tí ó ṣe ìdásílẹ̀ fún olówó òkèrè tí wọ́n ní kí wọ́n lọ yẹgi fún nítorí pé ó jádìyẹ. Láyé ìjọba kan ni wọ́n dájọ́ ọ̀nà fún, wọ́n rán lẹ́wọ̀n. Ìjọba táyé wá ń gbóríyìn fún lónìí tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ yìí, òun náà ni ìjọba tó dá sílẹ̀, tó ṣe ìtúsílẹ̀ fún, tó lo veto pé ah, adìyẹ irọ́ o, ẹ wá fẹ́ yẹgi fún rárá, ó ṣọdún ó ṣe Christmas ilé yìí ó jẹ́. Ìjọba méjèèjì là ní gbàgbé. Kábíyèsí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Bàbá wa onírìṣà, Ọ̀jájá, bàbá wa ẹni ìtàn Adéyẹyè, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Mo ní mo sún mọ́ba níwọ̀n bàtà ẹsẹ̀ gbèjé, mo rìn jìnnà sọ́ba níwọ̀n bàtà ẹsẹ̀ gbẹ̀fà. Àrọ́bà fi ṣóhun lọ́ba ń pa. Kábíyèsí, àwọn ò tó gbójú sí eyín torí wọn ò lówó ẹbọ ńlé. Ẹ má wò wá ràn. A lot of things là ń gbọ́.
Àwọn kan tiẹ̀ sọ débi wípé Adédoyin tó tí ó gba case ẹ̀jọ́ kìíní àná, àwa náà dẹ̀ sọ fún wa pé case Adédoyin yẹn, case gbogbo àgbáyé ni. Ó gba ìdájọ́ yẹn fún gbogbo ọmọ mẹ̀kúnnù ni. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá, ẹ mọ́mọ́ wò wá rùn. Ọjà tọmọ bá wọ̀, ó ti kúrò lókùnkùn. Ọjà tọmọ bá ti wọ̀, bàbá, ó ti kúrò pé ta nu.